Ọlọ́run ti ṣíwèé ìrántí kan bàbá wa olóyè Sunday Ìgbòho. Ah! Kábíyèsí Elédùmarè, ọba àṣàkẹ́ ayé.
Àjọkẹ́ ọ̀run.
Ọba àjọkẹ́ ayé, ọba àṣàkẹ́ ọ̀run.
Bẹ́ẹ̀ni.
Kéèyàn wá ní kó sọ lọ́hùn.
Àlọ́ ẹ́.
Ah! Ah! Kábíyèsí Elédùmarè, kábíyèsí Elédùmarè, kábíyọ̀sí. Ah! Ẹ wá ní kó sọ Ọlọ́run lẹ́yìn Sunday Ìgbòho. Eléyìí nǹkan tó tó yìí ṣẹlẹ̀, ẹ wá ní kó sí Ọlọ́run lẹ́yìn bàbá wa olóyè Sunday Ìgbòho. Tọ́lọ́run bá tún máa wà ńkọ́? Tọ́lọ́run bá tún máa wà ńkọ́? Lálàkọ́kọ́, àìsèkúté, àìsí olóńgbò lé ilé dílé èkúté. Ó mà ṣe o.
Àsílẹ̀ olóńgbò.
Ó mà ṣe o.
Bẹ́ẹ̀ni.
Ó mà ṣe o. Payback time la wá wà báyìí. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀, gbogbo yín lẹ gbọ́ nígbà kan, was it not 2021?
21, 22, sir.
Tí ọmọkùnrin kan tó kọ̀, tó ní ibi tí olóyè Sunday Igboho bá ń lọ lòun ń lọ, tó lóun ò ṣe òṣèlú mọ́, tó lóun ò ṣe òṣèlú kankan mọ́ o, Yorùbá Nation Lòun dúró fún un.
lòun dúró fún.
Gbogbo wa la gbọ́ sọ́rọ̀ yìí, nítorí wípé ọkùnrin jàǹdùkú ni Ọ̀sílárì, àbí kí ló pè Bàbá rílé wọn, àbí kí ló máa ń pè náà?
Bẹ́ẹ̀ni, Ọ̀tìlárì. Bàbá Rílé Ọ̀tìlárì.
Tó máa ń nà wọn ajagun ńlá.
Ajá.
Ó torí pé olóyè Sunday Igboho ò sí nílé, àwọn ọmọ ẹ̀yìn ẹ̀, ó rán wọn, agbọ́pọ̀ rán wọn.
Bẹ́ẹ̀ni, a gbọ́ pé.
Wọ́n dẹ̀ lọ dẹ́ẹ̀mí kòkòrò légbodò. Kódà èmi nìkan kọ́ ni màá sọ fún yín, ìròyìn ti gbé báyìí. Mo máa ń sọ kankan fáwọn èèyàn pé èèyàn ní kọlu olóyè Sunday Igboho kó má kábàámọ̀ báwo, kó má kàgbákò ayé. Ah! Kábíyèsí Elédùmarè, bá a ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, mo máa ń sọ kankan fún ẹ̀yin tẹ́ ń wò wá wípé tá a bá ń sọ kankan, tá a bá dákẹ́, tá a bá ń sọ tẹ́yìn ń pín, tá a bá ń sọ tẹ́yìn bá wa pín, tẹ́ ń comment, tẹ́ ń ṣoríṣiríṣi nǹkan tá a fẹ́, ó máa tó wa lọ́wọ́. Bí mo ṣe ń bá yín, kódà gan kò kí ń ṣàwàlà gbé ọ̀rọ̀ yìí dìde.
Bẹ́ẹ̀ni. Ìṣàwà.
Kò ń ṣàwàlà gbé dìde. Ṣùgbọ́n mo máa ń make sure pé anytime tọ́rọ̀ Auxiliary bá ti jáde, mo máa ń dárúkọ ọ̀rọ̀ kòkòrò yìí. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ilé ẹjọ́ ti gbé ọ̀rọ̀ kòkòrò dìde. Látara ariwo tá à ń pa tẹ́ ń bá wa pín, tá à ń pa tẹ́ ń bá wa pín, ilé ẹjọ́ ti gbé ọ̀rọ̀ kòkòrò dìde. As a matter of fact, ẹ má jẹ́ bẹ̀ tán fún yín. Ẹ jẹ́ kí n play ẹ̀ kí gbogbo wa jọ Mo fi Ọlọ́run wá bẹ gbogbo ẹ, bá wa pín fídíò yìí, ẹ jẹ́ kó délé, ẹ jẹ́ kó dóko, ẹ jẹ́ kó dé gbogbo ibi tó bá jẹ́ kó dé.
Ẹ fi ta yín gbọ́.
Ilé ayé yìí, kò síbi tí ẹ̀dá lè dé láyé, kò síwà tẹ̀dá lè wù láyé yìí, ó máa jèrè ẹ̀.
Dandan nìyẹn.
Àwọn kan á sọ pé àwọn ṣàṣegbé.
Àṣegbòṣe o. Àṣepamọ́ lọ́wọ́ o.
Àṣepamọ́ ló wà. Auxiliary òrò láyé yìí pé bàbá wa lọ́lá jùlọ Ṣèyí Mákindé kò gbà láyé yìí pé Ọlọ́run lè fi Ṣèyí Mákindé ba tòun jẹ́.
Àkọ́gbá o.
Torí wípé tọ́lọ́run bá fẹ́ ba tèèyàn jẹ́ láyé yìí, gbogbo ẹni tí ó lè dúró tí èèyàn, gbogbo ẹni tó lè gbèjà èèyàn, kọ́lọ́run á jẹ́ kó kẹ́yìn sí.
Dífẹ́rẹ́ èèyàn.
Òun ló ṣe máa ń dùn mí fún àwọn kan tó jẹ́ pé tẹ bá ti gbé wọn gẹ̀ẹ́sì báyìí, wọ́n á sọ pàpọ̀ nù.
Abẹ́rẹ́.
A sọ fẹ́yìn èèyàn wa, olóṣèlú ò lọ́tà.
Wọ́n lọ́ta o.
Ìwọ nìwọ rò pé olóṣèlú lọ́tà. Àwa tẹ̀ ń wo ìta ń ṣe Yorùbá Nation, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ sọra yín di ẹrú fáwọn olóṣèlú. Ẹ rò pé àwọn olóṣèlú kórìíra wa. Wọ́n kórìíra wa.
Ó kórìíra wa.
Wọ́n nífẹ̀ẹ́ nǹkan tá à ń ṣe ju àwa gan lọ. Ṣùgbọ́n nítorí ipò tí wọ́n wà, wọn ò ní lè sọ̀rọ̀ jáde, torí ọ̀kọ̀rọ̀ sísọ wọn ó lòdì sí àyè tí wọ́n wà. Ariwo tá à ń pa látijọ́ yìí, bàbá wa Ṣèyí Mákindé ti gbọ́. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ nísìnyí, Auxiliary, Ọlọ́run nìkan ló lè yọ́nú ọ̀rọ̀ yìí.
Bẹ́ẹ̀ ni, Ọlọ́run nìkan.
Mo máa play ẹ̀ fún yín, ẹ fetí ara yín gbọ́. Èèyàn ní kọlu olóyè Sunday Igboho kó má kàgbákò ayé. Ló ṣe máa ń dùn mí nígbà tí bá ń sọ fún àwọn kan.
Wípé ẹ máa olóyè Sunday Igboho, ẹ máa fi wọ́n lẹ̀ sáàyè wọn. Ìwọ tó bá rò pé ó ya wèrè, kìwọ tó bá rò pé ó mọ̀rọ̀ sọ, kìwọ tó bá rò pé bí a ó ṣe bákan bákan, tó wá sọ olóyè Sunday Igboho, tó sọ wọ́n di pákó márùn lọ. Ẹ lọ wo gbogbo àwọn tí wọ́n jẹ́ alágbára, tí wọ́n lágbára, tí wọ́n ní gbogbo ẹ̀, tí wọ́n lágbára, tó ṣe everything, tí wọ́n kọlu olóyè Sunday Igboho. Ẹ lọ wo ohun tó gbẹ̀yìn wọn. Ẹ lọ wo ohun tí ó gbẹ̀yìn wọn. Wọ́n máa ń kábàámọ̀ ni. Mo sì lè ka èèyàn ńláńlá bíi márùn-ún tó torí pé olóyè Sunday Igboho wà níbi tí wọ́n pọ̀ wà ní exile, tó wá fẹ́ sọ wọ́n di pákó.
Abẹ́rẹ́.
Wọ́n kàgbákò ayé ni. Auxiliary rèé. Ibo ni Auxiliary ti kọsẹ̀? Ó kọsẹ̀, Ọlọ́run jẹ́ kó kọsẹ̀ látara pé ó fẹ́ pẹ̀gàn olóyè Sunday Igboho.
Bẹ́ẹ̀ ni, àyígbá ló ti kọ̀tẹ̀.
Nígbà tí olóyè Sunday Igboho wà nílé, ọ̀n bí yàrá ìyá Auxiliary dá kí ó sọ pé òun láì díà.
Níbo?
Ṣùgbọ́n ní ó wò pé opportunity ló jẹ́ fún òun. Ó ti rò pé olóyè Sunday Igboho pé ibi tí wọ́n wà, torí nǹkan tí wọ́n ń ṣe, ó rò pé àwọn olóṣèlú pé bóyá wọ́n kẹ̀yìn sólóyè.
Mo ní padà Abẹ́rẹ́.
Kò mọ̀ pé wọ́n ò kẹ̀yìn, torí pé ìkọ̀kọ́ náà ni gbogbo àwa ọmọ Yorùbá.
Ìkan náà ni àbọ̀ Dandan nìyẹn.
Bá lọ bá lọ, àbọ̀ ń bọ̀. Àbọ̀ tí wàá dé bá Auxiliary báyìí. Àbọ̀ kódà ó ti kọ́kọ́ jẹ̀yà kan tẹ́lẹ̀. Nísìnyí báyìí, eléyìí tí wọ́n tún máa gbé dìde yìí, á sọ pé òun ò ṣe bẹ́ẹ̀ mọ́.
Láéláé.
Torí àwa àdídákẹ́.
Àìdákẹ́ o.
A fẹ́ mọ ibi tí ọ̀rọ̀ yẹn fẹ́ yanjú.
Bẹ́ẹ̀ ni, a mọ̀.
Ìwọ rèé, wọ́n yọ ẹ́ nínú prison, Ọlọ́run dẹ̀ sọ ẹ́ déèyàn.
Abẹ́ẹ̀rí.
Ó wá di ó di ṣíàmà onímọ́tò kan.
Abẹ́ẹ̀rí.
Wọ́n gbé ẹgẹṣin wá sọ pàkọ́.
Ó sọ pàkọ́ nù o.
Àwa tá à ń ṣe Yorùbá Nation ló wá kù tó fẹ́ fi ta yín.
Abẹ́ẹ̀rí.
Ó mọ̀ pé àwọn alálẹ̀ lọ gbé ìrìn àjò Yorùbá dìde.
Ah, alálẹ̀ ni o.
Ṣòwò pé olóyè Ìgbòho ni wọ́n gbé dìde ni? Àwọn alálẹ̀ ni. Àwọn alálẹ̀ ò sì ní rọ́yàn jáde kó má dúró tì.
Láéláé.
Mo fẹ́ jẹ́ kó mọ̀ kankan, tó bá jẹ́ pé wọ́n lọ́pọlọ ni, ó jẹ́ kó fi àwọn ará wájú fi kọ́gbọ́n.
Bẹ́ẹ̀ ni.
Kò ń ṣèwọ ló kọ́kọ́ ṣubú.
Ah, láéláé.
Kò ń ṣèwọ ló kọ́kọ́ kọsẹ̀ lára olóyè Sunday Ìgbòho. Ṣùgbọ́n nítorí pé òun wò pé báwo ló ṣe jẹ́, òun wò pé ìpè wọ́n ló tó báyìí, ìwọ ni báyìí, ó ti wò pé olóyè Ìgbòho ò ní dé mọ́, bàbá ẹ̀ ni ò ní dé, torí pé kòkòrò ó yarí pé ibi tó lóyè Ìgbòho bá ń lọ lòun
lòun lọ. Bẹ́ẹ̀ ni.
Ó rẹ̀ ṣe bó ṣe ṣe. Nísìnyí báyìí, ẹ̀san tí wàá fẹ́ ké báyìí, ó dẹ̀ máa ké.
Yóò ké dandan ni.
Torí àwa tá à ń ṣe Yorùbá Nation, a fẹ́ mọ ibi tí ọ̀rọ̀ yẹn fẹ́ yanjú sí.
Abẹ́mọ̀bẹ́ o.
Torí pé olóyè Ìgbòho ò sí lé, ẹ kẹ mọ́mọ lẹ́yìn wọn, ẹ ṣe bó ṣe wù yín.
Bẹ́ẹ̀ ni.
Tó bá wò dáadáa, wàá rí pátìgbà tí wọ́n ti pa kòkòrò, àtìgbà ẹni rádaràdá ti bẹ̀rẹ̀ sí ní débálé ayé.
Ah, bẹ́ẹ̀ ni.
Ìwọ tó tí o jẹ́ ṣíàmà onímọ́tò tó ń rìn tìlẹ̀ ẹ̀rọ tí gbogbo ẹ̀ ń ṣẹlẹ̀ lẹ́yìn tí wọ́n pa ọmọ yìí, lẹ́yìn yẹn nìwọ fún ara ẹ kọsẹ̀.
Ọkọ̀ tẹ o.
O kọ́kọ́ fún olóyè Ìgbòho ṣe yẹ̀yẹ́ torí pé wọ́n sí lé.
Abẹ́rẹ́.
Ẹ kẹtù mọ́mọ ẹ̀yìn wọ́n tún ní o mọ́mọ ẹ̀yìn wọn, wọ́n tún ní o tún ní káwọn ọmọ ẹ̀yìn ẹ̀ kọ́ lọ pa.
Abẹ́rẹ́.
Ṣé wọ́n lè jí báyìí?
Ah.
Auxiliary, wàá náà ṣe bẹ́ẹ̀ mọ́.
Láéláé.
Wàá ní kíni, wàá náà ṣe bẹ́ẹ̀ mọ́.
Bẹ́ẹ̀, láéláé.
Torí àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá, wọn ò ní wú ẹ̀ nírun.
Ò ní wọn hàn.
Ó dẹ̀ Ẹlẹ́ṣẹ̀ kò ní lọ láì jẹ̀yà.
owó náà ló fi owó fi tẹ̀.
Gbogbo àwọn tí wọ́n lè gbà ẹ́ lẹ́bi tó wà yìí nísìn kọ́, Ọlọ́run ti gbé ẹ kọlù wọn.
Bẹ́ẹ̀ ni.
Yes, Ọlọ́run ti gbé ẹ kọlù wọn.
Bẹ́ẹ̀ ni.
Látara wípé o fẹ́ folóyè Ìgbòho gba star. Gbogbo àwọn tí o fẹ̀yìntì nígbà yẹn, ṣòwò pọ́ kórìíra olóyè ni? Ah, olóṣèlú wo ló lókìkí tó olóyè Ìgbòho? Olóṣèlú wo lọ́lọ́run? Tó bá wò dáadáa, ó máa rí pé gbogbo olóṣèlú ló nífẹ̀ẹ́ olóyè Sunday Ìgbòho.
Bẹ́ẹ̀ ni o.
Olóṣèlú wo ló fẹ́ sọ pé òun kórìíra olóyè?
Ah, kò sí.
Kò sí. Olóṣèlú wo ni olóyè Sunday Ìgbòho fẹ́ dúró tì lé ní tó ní débi tó bá fẹ́ dé?
Ah, kò sí o.
Ẹni tó lóyè Ìgbòho bá dúró tì kọ́, lóun ló dúró tì.
Bẹ́ẹ̀ ni.
Olóyè Ìgbòho nìkan la ní nínú movement yàtọ̀. Ọlọ́run nìkan la ní àti olóyè Sunday Ìgbòho nínú movement yìí.
Bẹ́ẹ̀ ni.
Movement wo bó ṣe ń tẹ̀síwájú.
Ah, ń tẹ̀síwájú.
Every blessed Tí wọ́n bá lọ́pọlọ ni òun pera ní Ajagunlá Kíríjì, Ajagunlá Tó jẹ́ pé tó bá gbá etí èèyàn lù ẹgbẹ́ ẹ̀ á fẹ́ wọlé.
Abẹ́ẹ̀rí.
Ìwọ ń pe ẹ̀hún, ó pe ẹ̀hún tí ò tó ń tó tó ló ń pera ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ológun bàdàn, òun sọ pé ológun lẹ́kọ̀ọ́.
Abẹ́ẹ̀rí.
Ṣọ̀gbọ́n apá bàtà.
Dápa jẹmọjẹmọ tiẹ̀. Ha.
Ìwọ àbẹ́lòmí.
Hey.
Ìwọ àbáláàrú ẹ. Ìwọ àbáláàrú ẹ. A sọ fún ẹ, ò gbọ́ ni.
Kò gbà ní.
A sọ fún ẹ, ò gbọ́.
Kò gbà ní.
Ó sọra ẹ dọmọ àìrọ́lárí.
Tí ń jápo sáyà.
Tí ń jápo sáyà.
Abẹ́ẹ̀rí.
Ó tún wá jápo sáyà nìkan, ó tún wá jẹun tó láwo. Ẹni tó bá jẹun tó láwo kọ á jẹ yẹ̀pẹ̀.
Bẹ́ẹ̀ ni o, ó wá jẹ ẹ̀gbọ́n pátápátá.
Payback time ẹ ló, payback time ẹ ló tó yìí. Ta ló fẹ́ gbà ẹ́ lẹ̀ báyìí? Ọlọ́run.
Ọlọ́run nìkan ni.
Ọlọ́run tó lè gbà ẹ́ lẹ̀, òun ló ń gbèjà olóyè Sunday.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
O torí polóyè òsì lé òun, ṣé wọ́n bí yàrá ìyá ẹ̀ dá? Ṣé wọ́n bí bàbá ńlá kú bàbá rẹ̀ dá nígbà tó lóye wà lé kò dún pẹ́kẹ́?
Àwọn òbí dáa.
Ẹ́?
Òbí dáa.
Tá ń jẹ́ janujanu níwájú jagunjagun. Ó ń pera ohun tó tò, ìwọ sọ pé wà jagun la kíjì.
Kíjì.
Tó bá jẹ́ pé wọ́n lọ́pọlọ ni, tó bá já jagun lóòótọ́, ìyà ń jẹ gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáláyé. Ó mọ iye ọmọ Yorùbá tó ń ṣẹrú káàkiri.
Abẹ́ẹ̀rí.
Tó bá ok, kí a tẹ̀ má lọ jìnnà, tó bá lọ sínú ìlú Benin Republic ń bẹ̀ yẹn, àti bíbà yìí sí Benin Republic kò ju bí àbí 5,000 lọ. Tẹ bá cross border kúrò ní Nàìjíríà táwa yìí, tí ẹ bọ́ sí Benin Republic, àwọn ọmọ Yorùbá ló ń ṣaṣẹ́wó.
Àwọn ní o.
Ọmọ Yorùbá, ọmọ Ìgbò, ọmọ Yorùbá, Ìgbò àti Middle Belt. Àwọn ló ń ṣaṣẹ́wó ní gbogbo the whole of Benin Republic. Ìyẹn ò jẹ́ rònú fún wọ. Ẹ lọ wo gbogbo àwọn tó ń ṣe ọmọ ọ̀dọ̀ káàkiri pátá. Nígbà tí mo wà ní Benin Republic, tí mò ń gbé Benin, mo tọ̀ káàkiri, mo lọ sí, kò sí pé mo lọ gbé obìnrin o, mo lọ káàkiri torí tí bá wà lẹ́nu ẹ̀, mo máa ń like ní experience kí n mọ̀ nǹkan tó ń lọ níbẹ̀. Mo lọ sí beach, gbogbo àwọn tó ń tọ́tí, tó ń bá wọn ṣe bar attendant ní gbogbo beach yẹn, kọ́mọlúwo ni wọ́n?
Ọmọ Yorùbá ni wọ́n.
Ọmọ Yorùbá ni wọ́n pátápátá.
Pátápátá.
Àwọn ọmọ tó wá school ní Benin Republic, ẹ wò, màá wájọ́ kan, màá lọ sí Benin Republic, a máa tọ̀, ká máa ṣe fídíò, ṣe everything fún yín, kódà ká máa interview àwọn ọmọ kíní yẹn jẹun. Ó wà nǹkan tó ń bà èmi nínú jẹ́. Ṣèbí Benin tún wà nítòsí. Ẹ lọ Ghana, ẹ lọ Togo, kẹ lọ sí Côte d'Ivoire, kẹ lọ sí Ivory Coast, ẹ lọ sí Congo, ẹ àwọn ìlú tí wọ́n tó Nàìjíríà, tí wọ́n ní ìlàjì ohun tí Nàìjíríà ní.
Ó ní abẹ́ẹ̀rí.
Nàìjíríà sọ wọ́n di olórí burúkú. Nàìjíríà sọ wọ́n di ìlú tí ìlú Nàìjíríà sọ wọ́n di ẹni tí ò jẹ́ nǹkan.
Jámọ̀ kankan ní ayé.
Ẹ lọ sí Benin Republic lẹ́nu bẹ́ẹ̀, kẹ́rẹ́ ọmọ 15 years, 18 years, 19 years, 20 years.
Abẹ́ẹ̀rí.
Wọ́n bá wọn sùn, wọ́n á fún wọn ní 1,000 CFA, 2,000 CFA, 3,000 CFA. Olórí burúkú ẹ̀ Mukaila, ó dẹ̀ ń lọ sí Benin Republic, òun rí nǹkan tó ń ṣẹlẹ̀ ń bẹ́ẹ̀. Tó bá tiẹ̀ lọ sí ìlú òyìnbó, tó ká gbọ́ kó lọ Mẹ́kà, ṣé bíbẹ̀ yẹn ṣe rí? Ṣé bíbẹ̀ ní Ìbàdàn ṣe rí?
Abẹ́ẹ̀rí.
Ṣé bẹ́ẹ̀ ni Èkó ṣe rí?
Abẹ́ẹ̀rí.
Ṣé bẹ́ẹ̀ ni gbogbo Nàìjà ṣe rí?
Abẹ́ẹ̀rí.
Olórí burúkú ni ẹ́.
Ọmọ àlè somebody.
Mo tiẹ̀ gbọ́ tí wèrè ẹ̀ sọ pé òun lọ́mọ ń lóyìnbó.
Lébòǹbò.
Tí no, ó tiẹ̀ lè ní tí Nàìjíríà bá da, ṣé ìwà kó àwọn ọmọ tiẹ̀ lọ sílùú òyìnbó?
Bẹ́ẹ̀ ni, òótọ́ ni nà.
Ó lóun lọ́mọ bíi méjì sí mẹ́. Ẹ lọ́wọ́ gbogbo àwọn olórí burúkú tó kẹ̀yìn sí Nàìjíríà ẹ̀ tí wọ́n support Nàìjíríà Kẹ́ máa ipò kò sí ẹni tó lọ́mọ Nàìjíríà nínú.
Nàìjíríà. Kò sí o.
Kò sí.
Ọmọ àlè. Àwọn ọmọ kíran.
Kò sí. Ìyẹn ò wá tó rònú fún ẹ. Olóṣèlú ló ba tiẹ̀ jẹ́ tó so ẹ́ sẹ́wọ̀n.
Àwọn ni olóṣèlú ni o.
Olóṣèlú náà ló tún yọ ẹ́. Ìṣubú ẹ nísìn kò lóṣèlú tún ni.
Bẹ́ẹ̀ ni.
Sórí ẹ̀ wá pé o kò wá mọ̀ pé kí ló dé tókè tí wọ́n bá jẹ́ olóríire èèyàn, o ò ṣe sowọ́pọ̀ pẹ̀lú àwa tá à ń pariwo fómìnira.
Bẹ́ẹ̀ ni.
Tá a máa wí lọ wí bọ̀ wà níwà jagun ńlá kíríkì. Kí ni kókó ajagun tógun kò lú ẹ̀?
Tí o ìtàn kan.
Kó o mọ kókó ẹrú ló wà. Ah, Oko ẹrú ló wà. Oko ẹrú ni gbogbo àwọn ọmọ Yorùbá wà Nàìjíríà.
Oko ẹrú la wà náà.
Oko ẹrú ni.
Ah, confam lélẹ́yìí.
Ah, kí ló fi ń ṣeré yìí? Tí ó bá ṣoko ẹrú, irú bàbá wa olóyè Sunday Igboho, ọlọ́wọ́, ọlọ́ọ̀gùn, ọlágbára, ọmọyàn, ọní connection, wọ́n ní everything, wọ́n ní property.
Confirm.
Olóyè Igboho lè rà ẹ́, wọ́n á ra ìyá rẹ, wọ́n á ra bàbá rẹ, wọ́n á ra ìran rẹ, wọ́n lè rà ẹ́ pajẹ.
Everybody.
Òwe ni o, wọ́n lè rà ẹ́, wọ́n lè rà ẹ́ jẹ. Ẹni tó jẹ́ pé o ò ní ìdá 10 nǹkan tó ní, o ò ní ìdá, kò ní ìdá 100 nǹkan tó ní.
Láíláí. Láíláí.
Ó dìde nílùú kan náà tí wọ́n wà, ó dìde pé káwa ọmọ Yorùbá ká kúrò lóko ẹrú.
Bẹ́ẹ̀ ni, ká dá dúró.
Kó lórí burúkú ara ẹ̀ kò ń pe alájagun la kíríjì. Ó díẹ̀ mélòó táwọn Fúlàní tí wọ́n jíyàn gbé ní Ọ̀yọ́ State tàbí tí wọ́n hùwà burúkú tó lọ bẹ̀ tó lọ gbèjà wọn.
Tó dìde
Ẹgbẹ́ tiẹ̀ wà fún pé tó bá fẹ́ gbé àpótí ìbò, tó bá fẹ́ ṣe kinní kan, ṣé nǹkan rẹ̀ nìyẹn?
Kọ́mọ jí gbogbo. Bẹ́ẹ̀ ni.
Is that a good thing?
It's not a good thing o.
Ṣé nǹkan rẹ̀ nìyẹn, brother mi?
Nǹkan yẹn kọ́.
Lọ sáwọn western world kó má mọ̀ pé thug ni ẹ́.
Tọ́gì tọ́gì lásán lásán.
Ẹni tó dìde pé kí gbogbo ìran Yorùbá ká má ṣẹrú mọ́.
Bẹ́ẹ̀ ni.
Tí ilẹ̀ Yorùbá bá dá dúró, ṣẹ́rí nǹkan tí wà olórí burúkú báwo ṣe lè sọ?
Àwọn máa lè.
Torí pé mọ̀ pé tí ilẹ̀ Yorùbá bá dá dúró, gbogbo orí burúkú tí wọ́n ń ṣe yìí kò ní sí bẹ́ẹ̀ mọ́.
Kò ní ṣe mọ́. Bẹ́ẹ̀ ni.
Wọ́n ti mọ̀ pé o ò ṣe, ò jẹ́ ni, o ò ṣiṣẹ́, o ò jẹun.
Bẹ́ẹ̀ ni.
Ẹ lọ sí Germany, ẹ lọ Canada, ẹ lọ sí Italy, kẹ lọ sí Spain, kẹ lọ France, kẹ lọ Switzerland, Netherlands, ẹ lọ káàkiri bẹ́ẹ̀ yẹn, Singapore. O máa ní àǹfààní tí wàá máa jẹ lára àlù kò jẹ́ citizen, but tó bá fẹ́ máa ṣe falafolo, o máa ṣiṣẹ́. Iṣẹ́ wo ló ń ṣe? No, tá a bá sọ ká máa là á, iṣẹ́ wo ló ń ṣe?
Iṣẹ́ wo ló ń Dọ́kì.
Ṣé tìlú bá da, ṣé individual jẹ́ kó wà in charge transportation?
Láíláí.
Ìjọba ló wà
ìjọba ní o.
Ìdí tí àwọn wèrè yóò ṣe lè support wa nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ lè pa wá bẹ́sẹ̀ pa kòkòrò.
Láíláí.
Àwa ò ṣe kòkòrò.
Àwọn ṣe Ẹ̀yà wa o.
Èèyàn la wá. Ah, èèyàn la wá. Ìjọ tó pa kòkòrò, mo wà ní àwọn tó délé olóyè Sunday Igboho. Ń tẹ́ tó lẹ́ ń pera yìí, Auxiliary, ń tí ò tó ló ń pera ẹ.
Confam.
Mo fi orúkọ Ọlọ́run àlàyé búra, níjọ́ tí wọ́n ká gbọ́ pé wọ́n ti pa kòkòrò kìnìkan kìnìkan, mo wà náà tó dúró dúró pé kò gbọ́dọ̀ lọ bẹ́ẹ̀.
Ah, láíláí.
Gbogbo wa ni wọ́n pe meeting. Òun ló fà á tí mo ṣe máa ń sọ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa, jagunjagun ló pọ̀ nínú wọn. Jagunjagun lè yàtọ̀ sólú ọdẹ.
Bẹ́ẹ̀ ni o.
Nígbà tó pa kòkòrò tí wọ́n pe gbogbo àwọn èèyàn wa, àwa tá a dé sílé olóyè Sunday Igboho ńjọ́ yẹn, àwọ̀ 30. Àwọ̀ 30.
Bẹ́ẹ̀ ni.
Òun mo fi sọ wípé campaign for freedom, inú ẹ̀jẹ̀ ló wà.
Ẹ̀jẹ̀ lọ́wọ́ o.
Inú ẹ̀jẹ̀ ló wà. Àwa dúró tán.
No going back.
Àwa dúró tán fúnlẹ̀ Yorùbá.
No looking back.
Ah, ah, níbòmí tí a lè lọ, ah, lólóṣèlú tó fẹ́ fún wa ló.
Láíláí ni.
A dẹ̀ retí owó.
Bẹ́ẹ̀ ni.
Àìmọye ohun tí wọ́n ti fi lọ̀ wá. Torí ẹ̀ ló ṣe máa ń dùn mí tí bá rá àwọn kan tó máa sọ pé àmà rí kinní kan, igbá kan. Ẹ mọ táwa ti fojú fi sẹ́yìn ni. Ṣówó là ń wá ni?
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ti fowó lọ̀ wá, wọ́n ti fi owó tó nítumọ̀ nínú ayé, wọ́n ti fi lọ̀ mí, mi ò gbà. Ṣé sì mo á fẹ́ gbowó?
Possible.
Mo rí comment ẹnìkan lórí fídíò mi tó kọ sínú group kan tí mi ní dárúkọ. Ó ní ẹ pé ọ̀rọ̀ mi gbà fúra pé mo sọ̀rọ̀ ẹ Arẹ́gbẹ́ṣọlá, mo promote Arẹ́gbẹ́ṣọlá. I'm a media personnel. Ẹni títí báyìí mo gbọ́dọ̀ gbé wá síta.
Dandan nìyẹn.
Ẹ jẹ́ ká máa ronú ká tó ṣe nǹkan, kí ọ̀rọ̀ tìyín náà má bàa gbẹ̀yìn bí ọ̀rọ̀ Auxiliary.
Bẹ́ẹ̀ ni.
Auxiliary, kò sí bó ṣe lè lágbára tó, a máa kábàámọ̀ bí tó wà báyìí.
Ah, dandan nìyẹn.
Èrè kí ló wà nínú ká gbádùn díẹ̀, ká ṣẹ̀wọ̀n díẹ̀, ká gbádùn díẹ̀, ká ṣẹ̀wọ̀n díẹ̀?
Ṣé bẹ́ẹ̀?
Ṣé ìgbésí ayé rẹ̀ nìyẹn?
Lọ́kùn ẹ̀ nísìn, á ti máa rò pé à ṣèbí wọn tó parí ìjọba, pé governor tó bá tún fẹ́ wá, ó máa tún wá yọ̀. Gbàgbé, bèbí ti ṣẹ́jú.
Bí ìṣẹ́jú o, kò lè rí bẹ́ẹ̀ mọ́ láyé.
Ó máa jẹ̀yà nǹkan tó ṣe.
Yóò jẹ́.
Èèyàn ní Kàbírù, nickname ẹ̀ ní Kòkòrò.
Bẹ́ẹ̀ni.
Kò ń ṣe kòkòrò tí ó kọ lè tẹ̀ pín.
Oníyàwó náà mọ̀.
Ó níyàwó lọ́mọ. Ṣó mọ bí ìyàwó ẹ̀ ṣe ń jẹ?
Ah.
Ṣó mọ bí àwọn ọmọ ẹ̀ ṣe ń jẹ? Ah, Auxiliary, ò ní ṣe bẹ́ẹ̀ mọ́.
Láíláí.
Ò ní ṣe bẹ́ẹ̀ mọ́.
Láíláí.
Tó bá ti ń ṣe tẹ́lẹ̀, Eléyìí ni full stop.
Eléyìí làṣẹ mọ́ ẹ.
Torí láìpẹ́ láì jìnnà, pẹ̀lú ògo Ọlọ́run, ilẹ̀ Yorùbá dúró.
Dandan.
Àwọn legal team Yorùbá Nation, wọ́n máa jáde.
Dandan.
They are going to take it up. Ẹ jẹ́ kí kó má dàbí pé máa bí kàn ń játọ́, ń pé bíyẹ̀mí náà ń játọ́, ń pé kí tiẹ̀ lẹ́ rí tí ẹ fi ń sọ ohun tẹ́ ẹ̀ sọ yìí. Ẹ jẹ́ n play ẹ̀ fún yín. Òdú ní Aláròyé Online TV, wọ́n ń ṣe Àìmọ̀fólókò.
àìmọ̀fólókò wọn.
Ó má dàbí pé ah, múlẹ̀ àti máa ráwọn tí wọ́n ti máa yín mú ní comment section báyìí. Àṣàmà fún yín.
Ọ̀ọ́.
Àṣàmà ṣe kí ni?
Àsàmà fún wọn nìyẹn náà, àwọn orí tí wọ́n wò.
Yín. Ẹ jẹ́ a play ẹ̀ fún yín kí ẹ lè mọ̀ pé àwọn oṣù family Auxiliary tó ń jánu.
Láíláí.
Ọmọ olóyè Sunday Igboho làwa.
Confam, confam.
Ọmọ olóyè Sunday Igboho.
Confam.
Tán.
Àdúró tán.
Yanyan, kò sí ohun tí ò bá wù yín kẹ́ sọ nípa olóyè Sunday Igboho, bàbá tiwa ni. Nígbà tí ọjọ́ kú gbogbo ọmọ Yorùbá pé olóyè Sunday Igboho nìkan la rí. Nígbà táwọn Fúlàní tí wọ́n ṣígun, tó ń pa lọ́tún, tó ń pa lọ́sì, olórí burúkú ẹ tó ń pera ẹ ní Ajagunlá Kíríjì, àárí ẹ̀ náà.
Wo, níbo la fẹ́ rí?
Ó jáde tán.
Níbo?
Ó jáde tán, àtàwọn daddy ẹ tí ẹjọ́ ń tanra yín káàrẹ́ anybody nínú yìí.
Nobody.
Olóyè Sunday Igboho nìkan la rí. Bàbá wa, emeritus merited professor, Professor Adébánjí Akíntóyè Stephen, aláàánú mẹ̀kúnnù, ifá alẹ́ Yorùbá lọ́wọ́lọ́wọ́ tó ń sọ lọ́wọ́lọ́wọ́, bàbá tó ń sọ, ọmọ tó ń sọ, ifá tó ń sọ lọ́wọ́lọ́wọ́.
Banji Akíntóyè. Bàbá. Bẹ́ẹ̀ni o. Tó ń pa lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ah! Tábà pàtàkì ẹni tó ṣe ohun tó dáa fọ́mọ Yorùbá, ṣó lè wọ̀ ni?
Kò lè wọ̀ náà.
Kò lè wọ̀.
Ṣé wọ̀ náà bàbá?
Auxiliary, tí wọn náà bá ronú pìwàdà, Ọlọ́run ti fún ní, Ọlọ́run ti fún láyà àti ronú pìwàdà, ó yalé kó yalé tí lápá nì.
Etí ẹ̀.
Kò bá má wọ wàhálà tó wọ̀ yìí o. Nígbà tó kọsẹ̀ látara olóyè Sunday Igboho, tọ́lọ́run kí ẹ̀ nílò.
Kò gbọ́.
Kó lọ kọlu Governor Ṣèyí Mákindé, ẹni tó jẹ́ backbone ẹ. Wọ́n paná ọ̀rọ̀ yẹn lábẹ́lẹ̀, ní ọba bẹ̀bẹ̀. A gbọ́ pé bàbá wa ò ní ìṣàgbọ́n bá bẹ̀bẹ̀. Confam, wọ́n paná ọ̀rọ̀ yẹn lábẹ́lẹ̀. Àwọn àwùn òun lọ ilé ẹ̀, òun lọ sùn, agbára ẹnu òpó débẹ̀ ni.
Àwọn ẹ̀kọ́.
Ah! Nígbà tó wá bọ̀ sí hòtẹ́ẹ̀lì ẹ, ó gbọ́n táwọn ọlọ́pàá sọ ni wọ́n ní o mọ̀ pé governor lómi lẹ́yìn ẹja ẹ. Ẹ̀yin tẹ́ bá rí fídíò ìgbà tí wọ́n wá bọ̀ sílé Auxiliary.
Olóyè. Auxiliary, bẹ́ẹ̀, bẹ́ẹ̀, bẹ́ẹ̀.
Olóyè báwo tí wọ́n wá bọ̀ sí hòtẹ́ẹ̀lì Auxiliary, tí wọ́n ṣó ìbọn oríṣiríṣi lọ́jọ́ láì tàbọn kàṣẹ́ lè sọ pé àwọn ọlọ́pàá yóò mọ ohun tó ń sọ.
Abẹ́rẹ́. Ìbọn àti Àwọn ọlọ́pàá ìmọ̀mù ló mú náà.
Ẹ́?
Wọn ìmọ̀mù ló mú.
Ah, ah.
Láíláí.
Ọlọ́pàá tó mú Auxiliary tó mẹ́ta, ọlọ́pàá méjì péré ló mú.
Péré.
Ọgbẹ́jà ń tónu.
Péré.
Wọ́n bàbá Jágúnlá.
Ajagunlá Gíríjì níbo níbo?
Ẹ̀kọ́ máa pera yín tẹ́ẹ̀tù. Ọlọ́pàá méjì ló mú Auxiliary.
Ǹjẹ́ ètò ẹ̀ bọ̀ pera yín?
Ọlọ́pàá méjì péré ló mú. Ọ̀gá mi pé
Ẹyẹ pera yín tẹ́tò máa.
Bẹ́ẹ̀ ọ̀nà ọ̀fẹ́ pàjọ́ yìí.
Ìkánjú kan lọ.
Ah, ah. Ẹ gbà fọlọ́yè Sunday.
Bẹ́ẹ̀ ni, ẹ gbà fún.
Ọmọ tó ń sọ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́.
Ọ́kèkì ni.
Ah!
Ọ́kèkì.
Bẹ́ẹ̀ ni. Ẹ gbà fọ́gà yín. Kò sọ́ọ̀sì láyé nǹkan mọ̀ bá wí o, gbogbo àwọn ọlọ́tẹ̀ ni o.
Bẹ́ẹ̀ ni o, gbogbo àwọn ọlọ́pàá wá tá.
Kẹmọ́ra yín o.
Ẹ mọ́ra yín.
Náà mo fẹ́ play nǹkan tí Aláròyé sọ kí ẹ̀yin náà gbọ́, kẹ́ lè mọ̀ pé àmàmúlùmálà.
Aláròye máa
Ẹ máa gbọ́ o, mi ní interject.
Èyí ni díẹ̀ nínú àwọn èèyàn tí wọ́n ní Auxiliary, ọ̀gá àwọn onímọ́tò lọ́yọ̀ọ́, ti pa.
Kí ló sọ?
Ọ̀gá onímọ́tò lọ́yọ̀ọ́.
Èyí ni lára, not even kò ń ṣe gbogbo wọn gan, kẹ́ lè mọ̀ pé ẹlẹ́dàá olóyè Ìgbòho ni.
Ó lé.
Orí mi, ẹlẹ́dàá mi ń kún tí màá fi ṣẹ̀ Ìgbòho má jẹ́ ẹyin.
Àmì o.
Ah, n tí màá dẹ̀ fi dalẹ̀ Ìgbòho jọ máa kó dé báyìí.
Àmì àtèmi náà o.
Ah, orí bàbá yẹn lè fà.
Ó le gan ni o.
Ó lè.
Ó le gan gan ni.
Nínú gbogbo àwọn tí wọ́n ní wọ́n kẹ̀ máa gbọ́. Ìkọ́jú.
Èyí ni díẹ̀ nínú àwọn èèyàn tí wọ́n ní Auxiliary, ọ̀gá àwọn onímọ́tò lọ́yọ̀ọ́, ti pa. Kì í ṣe ìròyìn mọ́ báyìí pé inú àhámọ́ ọgbà ẹ̀wọ̀n Agodi nìbàdàn lálákòóso gbogbo awakọ̀ èrò nípìnlẹ̀ Ọ̀yọ́ nígbà kan, Alhaji Mukaila Lamidi, ẹni tí gbogbo ayé mọ̀ sí Auxiliary, wà báyìí lẹ́yìn tí àwọn ọlọ́pàá abẹ́nú, ìyẹn Department of State Services, DSS, ti lọ fi páńpẹ́ ọba gbé nílé rẹ̀ tó wà ládùúgbò Olódó nìbàdàn, tí ọ̀gá àgbà àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́, CP Adébọ́lá Hamzat, sì ti pè lẹ́jọ́ sí kóòtù májísírèètì tó wà ní Ìyàgànkù nìbàdàn fún ẹ̀sùn mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ tó ní í ṣe pẹ̀lú ìpànìyàn, ìdígunjalè àtàwọn ìwà ọ̀daràn míì. Ó sì ní ọ̀sẹ̀ tó ń bọ̀, ìyẹn túsídẹ̀ẹ́ ọjọ́ 11 oṣù kẹfà ọdún 2024 yìí, kí ẹjọ́ ọ̀hún tó tún wáyé ní kóòtù lórí ọ̀rọ̀ Auxiliary. Ṣùgbọ́n ojoojúmọ́ làwọn èèyàn rántí onírúurú ìwà ọ̀daràn tí wọ́n gbà pé ọkùnrin náà ti hù, lára èyí tí àwọn ọlọ́pàá torí ẹ̀ gbé e lọ sílé ẹjọ́. Yàtọ̀ sí pé jagunjagun làlájì Lámìdí fúnra rẹ̀, gẹ́gẹ́ bí òun fúnra ẹ̀ ṣe fìdí ẹ̀ múlẹ̀ fákọ̀ròyìn wa nígbà kan, Aláròyé gbọ́ pé ó tún ní àwọn ikọ̀ afẹ̀míṣòfò tó máa ń rán láti lọ pa ẹnikẹ́ni tó bá fẹ́. Àwọn ẹrú ikú ọ̀hún ni wọ́n pa ọmọkùnrin kan tó ń jẹ́ Kàbírù Ọlálékan, ẹni tọ́pọ̀ èèyàn mọ̀ sí Kòkòrò, tó jẹ́ ọmọ abẹ́ ajìjàǹgbara Yorùbá ní olóyè Sunday Adéyẹmọ, tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí Sunday Ìgbòho. Ilé Sunday Ìgbòho tó wà ládùúgbò Sọ́kà nìbàdàn ni wọ́n lọ ká mọ́ lọ́jọ́ 12 oṣù kejì ọdún 2022. Ẹnìkan tó sọ pé ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣojú òun, ṣùgbọ́n tó ní ká forúkọ bo òun láṣìírí, ròyìn pé ìgò làwọn ọmọ Auxiliary fi gún Kòkòrò títí tó fi kú. Wọ́n gé orí àti apá ẹ̀kan lọ. Lẹ́yìn náà ni wọ́n gbé òkú rẹ̀ tí wọ́n sì lọ gbé jù sínú igbó níbìkan ládùúgbò Ìdí Ayùn Rẹ̀ nìbàdàn. Ìgò àti ìbọn ni wọ́n ní àwọn ọmọ ogun ọkùnrin ọ̀hún, Ọ̀sìlá, tí wọ́n tún ń pè ní Bàbá Rilwan, fi ṣe odidi ọlọ́pàá 10 léṣe tán lọ́jọ́ 16 oṣù kìíní ọdún 2022. Ẹ̀sùn ìwà ọ̀daràn ni wọ́n fi kan àwọn ọmọ ẹ̀yìn ẹ̀kan náà nígbà náà. Ìwádìí ẹ̀sùn ọ̀hún làwọn agbófinró ń ṣe lọ́wọ́ tí wọ́n fi lọ sílé ìtura rẹ̀, Diamond Hotel, tó wà lálàkíá nìbàdàn, láti mú àwọn tí wọ́n fẹ̀sùn ìwà ọ̀daràn ọ̀hún kàn. Ṣùgbọ́n níṣe lọ̀gá wọn pàṣẹ fún wọn, ó ní bí ọlọ́pàá kankan bá gbìyànjú láti mú ẹnikẹ́ni nílé ìtura náà, níṣe ni kí wọ́n yìnbọn pa á dànù. Òun làwọn ẹrú ikú bá ya lu àwọn agbófinró tìbọntìbọn pẹ̀lú onírúurú ohun ìjà olóró lọ́jọ́ náà. Bó sì tilẹ̀ jẹ́ pé kò sẹ́ni tí wọ́n rí pa nínú ìjà náà ní ìbámu pẹ̀lú àṣẹ ti Ọ̀sìlà, síbẹ̀ àwọn agbófinró ọ̀hún kò fara rí lọ, wọn kò délé wí, bẹ́ẹ̀ ni wọn kò débi iṣẹ́ ròyìn. Ìdí ni pé 10 nínú wọn ló farapa tó bẹ́ẹ̀ tó jẹ́ pé ilé ìwòsàn ní gbogbo wọn ti ròyìn bí ojú ogun ṣe rí ọ̀gá wọn tó rán wọn lọ. Àwọn oníṣẹ́ ikú rẹ̀ yìí náà la gbọ́ pé wọ́n pa ọmọkùnrin kan tó ń jẹ́ Afeez Agate lásìkò tí wọ́n fìjà pẹ́ẹ́ta pẹ̀lú àwọn ikọ̀ tí wọ́n ń pè ní Federal Boys nígboro Ìbàdàn lọ́jọ́ 11 oṣù kejì ọdún 2022. Àwọn ọmọ ogun rẹ̀ yìí náà ni wọ́n ní wọ́n pa ọmọkùnrin kan tó ń jẹ́ Ṣẹ́gun àtàwọn méjì míì nígbà tí wọ́n kọlu àwọn ará àdúgbò Àdìwò nígboro Ìbàdàn pẹ̀lú ìbọn àtàwọn nǹkan ìjà olóró míì lọ́jọ́ kan báyìí nínú oṣù kẹta ọdún 2022. Nínú gbogbo ìṣẹ̀lẹ̀ ìpànìyàn tí àwọn èèyàn gbàgbọ́ pé ó lọ́wọ́ ọ̀gá àwọn onímọ́tò yìí nínú, àrà ọ̀tọ̀ ní tọjọ́ 16 oṣù kẹfà ọdún 2021, nítorí Auxiliary fúnra rẹ̀ ló léwájú àwọn ọmọ ogun rẹ̀ lọ sílé ìtajà ńlá kan nítòsí Bàbá Onílù ládùúgbò Ìwó Road nìbàdàn tí wọ́n fi pa ọkùnrin ẹni ọdún 37, 37 kan, Ramon Azeez, ẹni tó ti kẹ́kọ̀ọ́ jáde ní fásitì aládàáni Lead City University nípakúpa. Gẹ́gẹ́ b'Aláròyé ṣe gbọ́, Nígbà tí àwọn ẹrú ikú ń finá mọ́ wọn lọ́wọ́ ládùúgbò Ìwó Road lọ́jọ́ náà, níṣẹ́ làwọn olùgbé àdúgbò ọ̀hún sáré tilẹ̀kùn mọ́rí, tí àwọn òǹtajà àti ẹni gbogbo tó wà ládùúgbò náà sá àsálà fún ẹ̀mí wọn. Auxiliary fúnra rẹ̀ ló kó àwọn ìránṣẹ́ ikú ẹ̀ lẹ́yìn, tó sì pàṣẹ fún wọn pé ó yá, ẹ pa á, tí wọ́n fi pa ọkùnrin náà bí ẹni pẹran lẹ́yìn tí wọ́n bà ọ̀pọ̀lọpọ̀ dúkìá jẹ́.
Abẹ́rẹ́.
Nírọ̀lẹ́ ọjọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́, ọjọ́ 8 oṣù kọkànlá ọdún 2022 ọ̀hún làwọn ọlọ́pàá mú ọ̀gá àwọn onímọ́tò tẹ́lẹ̀ rí yìí nílé gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Ẹnjìníà Ṣèyí Mákindé, kí wọ́n tó padà gba béèlì ẹ̀ nítorí òṣìṣẹ́ gómìnà ló jẹ́. Òun ni Mákindé fi ṣe alága ìgbìmọ̀ tó ń darí àwọn awakọ̀ èrò nípìnlẹ̀ ọ̀hún lásìkò náà. Ṣùgbọ́n lọ́jọ́ kẹta rẹ̀, tí í ṣe Ọjọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́, ọjọ́ 10 oṣù kọkànlá ọdún náà ní CP Adébọ̀wálé Williams, tí í ṣe ọ̀gá àgbà àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ nígbà náà, padà gbé e lọ sí kóòtù láti jẹ́jọ́ àwọn ẹ̀sùn ọ̀daràn tí wọ́n fi kàn án níwájú adájọ́.
Williams ò kì í gbà.
Ọ̀kan nínú àwọn ẹ̀sùn ọ̀hún ni pé lọ́jọ́ Àìkú Sunday, ọjọ́ 13 oṣù kọkànlá ọdún 2022, òun pẹ̀lú àwọn afurasí ọ̀daràn kan jọ gbìmọ̀ pọ̀ láti bà dúkìá onídúkìá jẹ́ ládùúgbò kan tí wọ́n ń pè ní Igbóọrà níjọba ìbílẹ̀ Ìlà Oòrùn Àríwá Ìbàdàn. Títí tá a fi parí àkójọ ìròyìn yìí ló sì ń jẹ́jọ́ ọ̀hún lọ́wọ́ ní kóòtù.
Ọmọ àlè gbáà ni.
Ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ níléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ ti ṣàfihàn Alhaji Lamidi fáwọn oníròyìn gẹ́gẹ́ bí afurasí ọ̀daràn. Bẹ́ẹ̀ làwọn SARS ìpínlẹ̀ Èkó, ìyẹn ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá tó ń gbógun ti ìwà ìdígunjalè nígbà náà lọ́hùn-ún, ṣàfihàn rẹ̀ gẹ́gẹ́ bí afurasí ọ̀daràn nígbà tí wọ́n fẹ̀sùn kàn pé ó máa ń kó àwọn ìbọn ńláńlá kiri láì ní ìwé àṣẹ ìjọba lọ́wọ́ láti ṣe bẹ́ẹ̀. Èyí kọ́ nígbà àkọ́kọ́ tí Auxiliary yóò jẹ́jọ́ ìpànìyàn àti onírúurú ìwà ọ̀daràn ní kóòtù. Lọ́jọ́ Ajé Monday, ọjọ́ 18 oṣù keje ọdún 2016,
Ọ̀ nígbà o, láéláé.
Ẹ̀sán tí ilé ẹjọ́ gíga ìpínlẹ̀ Ọ̀yọ́ sọ sẹ́wọ̀n ọdún 6 nígbà tí wọ́n gbé òun àti mẹ́rin nínú àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ lọ sí kóòtù fún ẹ̀sùn ìpànìyàn.
A máa wọ̀ lọ́wọ́ àti bá fi Kò tó tí
Ọláwálé Àjàó ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròyé.
Ọmọ Yorùbá.
Faith Adébọlá.
Wọ́n fẹ́ jẹ́ ṣe fi ṣépè fún ẹni ẹ ó yẹ wò ká tiẹ̀ máa dúpẹ́ púpọ̀ wá support pé kó support Yorùbá Nation.
Ọpẹ́ ni, ọpẹ́ ni.
Ìwé Yorùbá ìbọn ò lè support Yorùbá Nation tó wọ́n mọ̀ pé àwọn ìjọba máa tú àṣírí òun.
Bẹ́ẹ̀ ni.
Olóyè Ìgbòho tó jáde tán, torí pé wọ́n dára wọn lójú yìí.
Wọ́n dá lójú ni o.
Àìmọye irọ́ tí wọ́n ti pa mọ́ olóyè tẹ́ pa padà confirm pé irọ́ ni. Kò lóyè Ìgbòho dẹ̀ máa ń sọ, ìwọ tí bá pàyà bí mo pa bàbá ẹ̀ rí, jáde síta kó wá sọ.
Gbọ́ wá sọ yìí káwọn èèyàn gbọ́ gbọ́.
Kò sẹ́ni tí ò ní past.
Nobody.
But olórí burúkú nìwọ, èèyàn ń pààyàn, kí ló sì ṣe láàrin ìlú?
Abẹ́rẹ́.
Kó tún padà jẹ state chairman.
Ń pààyàn, ó tún wà láyé ló tún padà jẹ state chairman. Ah, kí ló dé?
Àní gbà kí wọ́n tún sọ pé o tún pa ọmọ Yorùbá kankan.
Láéláé.
Full stop ti wà ń bẹ̀ báyìí.
Full stop lélẹ̀ bẹ̀rẹ̀.
Sórí pé ẹni tó kọ́kọ́ dárúkọ pé wọ́n ló pa Kòkòrò tó jẹ́ ọmọ lẹ́yìn olóyè Sunday Igboho, kó lè mọ̀ kó tún ti kọ́ sí ayé báyìí.
Ọkọ̀ sáyé gidi gan ni o, kékeré o.
Abájọ tó fi ń lérí pé táwọn Yorùbá Nation bá tún wá secretariat, kó lórí burúkú ẹ̀dẹ́ mọ̀ páwọn Yorùbá Nation kan lọ́wọ́ àwọn, ṣùgbọ́n ó ń wojú rere gómìnà.
ọmọ Bẹ́ẹ̀ ni.
Ṣé ọ̀kọ̀dẹ̀ ló pe Ẹnjíníà Ṣèyí Mákindé ni? Ó ń fún wọn ní body eating. Ó dàbí ìgbà tí eku bá ń jẹ̀yàn, tó bá ń fẹ́, tó bá ń jẹ, tó bá ń fẹ́, ó ń jẹ, Kò dẹ̀ mọ̀ pé Ẹnjíníà Ṣèyí Mákindé gbọ́ ju gbogbo ẹ tó bá wá wàá sọ fáwọn ọlọ́pàá kó máa jáde, kó máa jẹ ẹnìkan, kó máa jẹ pa, kó fún ẹnìkan.
ó ń fẹ́. Ah, kò ní gbọ́ kẹ̀. Kó fún nìkan lẹ̀.
Kìwọ́ tó yẹ kó ọlọ́pàá méjì ló gbé ẹja ń tó.
Ìbá ń pa ló ń pajá.
Ọkọ̀ fọ̀tí gbàmú gbogbo wèrè ẹ kájákẹ́.
Ó gbé tán lẹ̀.
Fi wọ́n sí àníṣe wọ́n ní wọ́n gbé janto.
Ọ̀dẹ̀.
Ó dùn mí pé mi ì sásìkò kì í ṣe fídíò ẹ̀ ká gbé jáde.
Bẹ́ẹ̀ni.
Ọ̀gá mi ẹ̀ jẹ́
Láti bójúbo.
Gbá ọmọ
Ọ̀nìjà náà ọ̀nẹ́jọ́ jẹ́ kálọ̀.
Ẹ̀wọ̀n straight.
Ẹ wá rí létí.
Ah, kábíyèsí Elédùmarè, ayọ̀ ẹ o, ayọ̀ ẹ. À ń sọ eléyìí káwọn wèrè àdúgbò tó kù tí wọ́n kẹ̀yìn sí Yorùbá Nation kí wọ́n lè mọ̀ wípé àwọn alálẹ̀ is involved.
Àwọn alálẹ̀ ni o. Àwọn alálẹ̀ ni o.
Ẹ̀yin tẹ́ ń fi Tẹ́ ń tí ẹ̀ ń ṣe bẹ́ẹ̀ ní pé yàn gidi ni yín, Tẹkẹ̀yìn sí Yorùbá Nation, tó dẹ̀ jẹ́ pé ẹ̀yin fún ara yín mọ̀ pé Yorùbá Nation nìkan ló lè ṣe ipá àwọn Fúlàní tí wàá fọ́ ẹkùn
Àwọn ti fọ́ ìbọn wọ́n ti fọ́ pátá.
Àwọn yẹn ti yarí pé láéláé kò sí nǹkan tó jọ Yorùbá Nation ẹ̀ ń pé one Nàìjíríà ni, pé kò sí nǹkan tó ń jẹ́ restructuring.
Kò sí
Restructuring tẹ́ fi ń parọ́ látijọ́ yìí, wọn ṣẹ̀ṣẹ̀ máa decline yẹn o. Àwọn Fúlàní ẹ̀ṣẹ̀ máa yarí pé kò jọ.
2009 wọ́n decline, 2011 wọ́n decline, 2015 wọ́n decline. Ẹ́ ó wà lágbára báyìí ni wọ́n declare láì 960 wọ́n ti declare.
Ẹ wo, ẹ̀yin ènìyàn wa, ẹ má gbàgbé láti bá wa share, ẹ like, ẹ love, ẹ comment. A fẹ́ comment yín lórí ọ̀rọ̀ Auxiliary. A fẹ́ gbọ́ opinion yín.
Àwọn ẹ̀kẹ́ comment lórí.
Ah! Kéèyàn kan láyà, ó dẹ̀ ń sùn, ó dẹ̀ ń jí.
Abẹ́ẹ̀rí.
Ah!
Kábíyèsí.
Kábíyèsí Elédùmarè, Ọlọ́run kù sùúrù.
Àṣàrí sùúrù o.
Ọlọ́run kù sùúrù.
Kódà ó sùúrù gan ni.
Ah! Ẹ má gbàgbé láti bá wa share, love,
Ẹ bá kún, ẹ bá like, ẹ bá love, ẹ bá
Ẹ̀yin tẹ́ bá dẹ̀ ní polówó ọjà tẹ́ fẹ́ gbé fún wa, ẹ kẹ́ pè mí sórí +229 57 74 79 70.
Abẹ́ẹ̀rí.
+229 57 74 79 70. Tàbí tẹ́ bá ní ọ̀rọ̀ tẹ́ fẹ́ bá wa sọ, bóyá lórí fídíò tá a ṣe yìí, ó ní àwọn kankan tẹ́ rò pé kò jẹ́ ká sọ ká sọ, tàbí ìmọ̀ràn whatsoever tẹ́ bá fẹ́ bá wa sọ, ẹ pè wá. Kí ẹ lè má gbàgbé super sticker, super chat, super like, super thanks ẹ fún wa. Kò easy, ojú àgbé wa.
Kò ní gbọ́dọ̀ lẹ̀.
Ọ̀dàlẹ̀.